Àwa làwa ń wọnú igbó lọ láti lọ mú àwọn tí wọ́n bá jí gbé, àmọ́ àwọn ọlọ́pàá ló ń gba oríyìn fún iṣẹ́ tí àwa bá ṣe, alága ẹgbẹ́ ọdẹ nílẹ̀ Yorùbá ti sọ̀rọ̀. Alága ẹgbẹ́ ọdẹ nílẹ̀ Yorùbá, Alàgbà Isaiah Ògúnyínká, ti ṣàlàyé fún BBC pé ọ̀rọ̀ ìjínigbé tó ń fojoojúmọ́ lékè kà sí kò lè ṣàrí bẹ́ẹ̀ nítorí pé ẹjọ́ ọ̀rọ̀ náà ní ọwọ́ nínú o. Nínú ìfọ̀rọ̀wérọ̀ rẹ̀ pẹ̀lú BBC lórí ọ̀rọ̀ ìjínigbé àti ohun tí àwọn ọdẹ ń ṣe láti wáwọ́ rẹ̀ bolẹ̀, Alàgbà Ògúnyínká ṣàlàyé pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló jẹ́ wípé tí àwọn ọdẹ tàbí àwọn àgbẹ̀ bá mú ọlọ́pàá láti fi mú àwọn darandaran tí wọ́n ń jà wọ́n lólè lóko, àwọn ọba aláyé kan máa ń lọ gbẹ̀yìn bẹbọjẹ́ láti lọ tú wọn sílẹ̀ ní àhámọ́ ọlọ́pàá. Ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba ni wọ́n ti ra màálù sí ọ̀dọ̀ àwọn Fúlàní tó ń bá wọn tọ́jú wọn, tí wọ́n sì ń da àwọn ẹran yìí láti lọ jẹ nǹkan oko àwọn àgbẹ̀ tí àwọn ọba wọ̀nyí kò sì ní rí ohunkóhun ṣe sí o. Bí Fúlàní bá ń da màálùú, yóò gbé àdá dání ní apá kan, yóò sì gbé ìbọn dání ní apá kejì, àmọ́ tó bá jẹ́ ọmọ ilẹ̀ Yorùbá ló mú ìbọn dání, àwọn ọlọ́pàá ti múrú ẹni bẹ́ẹ̀. Tí wọ́n bá dẹ̀ jí ènìyàn gbé, àwa ni wọ́n máa ń pè láti wọnú igbó lọ. Lẹ́yìn ìgbà tá a bá wọnú igbó lọ tí a gbà wọn tí wọ́n jí gbé padà yìí, àwọn ọlọ́pàá kéde pé àwọn ti rí àwọn tí wọ́n jí gbé padà, tí wọn kì í sì sọ ohunkóhun nípa àwọn ọdẹ tí wọ́n ṣiṣẹ́ náà. Rotimi Orílùwà ló ti ń jábọ̀ ròyìn láti kànnì amóhùnmáwòrán Wisdom Yard.